Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò gbogbo ọmọ Yorùbá ọ̀dẹ̀ ọdún bí ẹ ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ò, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, gbogbo wa náà láti gbọ́ gbogbo awuyewuye tó ń lọ nípa bí àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet bí wọ́n ṣe wọ́ olórin ní olórin àgbàní la máa pè Fuji Maestro K1 The Ultimate tó ń ṣe wọ́ mọ́lẹ̀ látàrí wípé ó ṣe àṣemáṣe. Wọ́n ní pé ó gbé ọtí, ó da ọtí sínú flask, bottle flask yellow tí àwọn kan ń pè ní gold, gbogbo ẹ̀ náà, pé ó fẹ́ gbé wọ airport, pé in fact ó gbé wọ airport, fẹ́ fi wọnú plane, tí gbogbo èèyàn dẹ̀ ti mọ̀ pé wọ́n ní pé ó lòdì sí òfin wọn. Gbogbo awuyewuye yẹn ló ń lọ. Ọlọ́run tiẹ̀ ló yọ K1 The Ultimate. Bóyá lọ́wọ́ yìí àbá tí wọ́n máa gbọ́, Ọlọ́run má jà gbọ́gbọ́ kú gbọ́ pé ọkọ̀ òfurufú pa ní airport níbi tó ti ń ṣe agídí tó ti gbogbo wa náà la gbọ́ bó ṣe lọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ibi tá à ń lọ gangan rèé o. Ọmọ K1 The Ultimate jáde, ó jáde o, ó sọ̀rọ̀, ó ní pé ẹ̀yin iléeṣẹ́ ọkọ̀ òfurufú yìí, ìkà ni yín, òpùrọ́ ni yín, kí ló tẹ ṣe ń parọ́ mọ́ bàbá mi pé bàbá mi ò gbé ọtí sínú flask o, pé omi ló wà ń bẹ̀. Nǹkan tí ọmọ K1 The Ultimate, àwòrán ọmọ náà lẹ́ ń wò yìí. Wọ́n ní lọ́ọ̀yà ni Basirat Marshal lórúkọ tí wọ́n pè é. Ó jáde tán o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé Basirat Marshal, ó tiẹ̀ ti fi hàn wípé ìwọ gan bàbá ẹ, ìwọ àti bàbá ẹ ní training gidi, ó dẹ̀ pé rẹ ní lọ́ọ̀yà. Ṣé irọ́ ni wọ́n pa mọ́ bàbá ẹ̀? Ṣùgbọ́n bàbá ẹ̀ máa jáde, ó dẹ̀ wá apologize, ó wá apologize lórí ẹ̀rọ ayélujára. Oríṣiríṣi ló ṣẹlẹ̀, ṣùgbọ́n kí Elédùmarè gbà wá ní lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ o, wọ́n ní K1 The Ultimate daughter Basirat blast aviation agencies, accuse them of lying about father. Ìjẹ́ ti gbọ́ ẹ lọ́wọ́ yìí, Basirat Damilola Marshal, daughter of a Fuji music legend Wasiu Ayinde Marshal, popularly known as K1 The Ultimate, has spoken out for the first time on the aviation controversy involving her father, accusing top regulatory bodies of peddling false claim. Ó ní wọ́n parọ́ mọ́ bàbá wọn ni o. According to a cohort blog report that Damilola, who serves as the senior special assistant on tourism to Lagos State Governor Babajide Sanwo-Olu, posted her reactions on Instagram on Thursday, disputing the account given by the Federal Airport Authority of Nigeria, FAAN, and the Nigerian Civil Aviation Authority, NCAA. According to her statement, she says, and I quote, "I don't know why a reputable agency would lie that water is alcohol." She wrote in a strongly worded message, "I don't know when K1 became a magician who turns water into alcohol." Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ o. Now with the same flask so wey my papa carry, wetin ó sọ nìyẹn. Of sudden, everyone is pretending as if they don't know he carries his water in his flask everywhere. Gẹ́gẹ́ bí ọmọ wọn ti jáde báwọn ní pé omi ló wà ń bẹ̀, pé gbogbo èèyàn ló mọ̀ pé anytime tí bàbá òun bá ń jáde pé wọ́n máa ń da omi sínú flask wọn anywhere tí wọ́n bá ń lọ. Ṣùgbọ́n àwọn èèyàn wá jáde pé tó bá tiẹ̀ jẹ́ pé tòótọ́ ni pé omi ló wà ń bẹ̀, kí ló wá dé tó fi jẹ́ pé bàbá ẹ̀ tún wá omi tó wà nínú ẹ̀ ó wá fọ́n sí gbogbo ojú àwọn òṣìṣẹ́ ilé ọkọ̀ òfurufú tó wà ń bẹ̀ ńgbà yẹn? Kí ló tó ṣe wo irú ìwà yẹn? Pé irú ìwà yẹn nìkan lásán tí bàbá ẹ̀ wù, ẹ fi hàn wípé ìwàkiwà ni, kò lẹ́tọ̀ọ́ àti ṣerú ẹ̀, pé kò wá yẹ kí ìwọ wá jáde tó dẹ̀ pé rẹ ń lọ́ọ̀yà. Ṣé irú live, ṣé irú nǹkan tí ìwọ fẹ́ máa judge nìyẹn? Oríṣiríṣi náà láti gbọ́. Her comment come in the wake of a public uproar following FAAN allegation through its spokesperson Abigail Ora that the 68-year-old musician violated aviation rules by allegedly bringing alcohol on board a ValueJet airline flight VK 201 headed for Lagos, from Abuja to Lagos. Well, meanwhile, according to FAAN, the incident happened during boarding and led to a standoff that disrupted flight operations, prompting intervention from regulatory authorities. Now, in a swift move, the NCAA announced a 6-month blacklist against the singer, preventing him from boarding any commercial flight in the country during the period. Ah, eléyìí lágbára. Meanwhile, Minister of Aviation and then Aerospace Development Festus Keyamo also commented on the incident, describing it as a temporary loss of sanity and control on both sides. He warned that such altercations could have endangered lives and stressed the government's commitment to safety. Gbogbo náà la dẹ̀ mọ̀ pé tòótọ́ ni o. Èmi wàá mọ̀ pé àwọn obìnrin ti rí fídíò yẹn níbi tí K1 ti dúró síbi ibi ó dúró síwájú ọkọ̀ òfurufú pé láyé àìsẹ̀ òun ò ní gbà. Àwọn kan ní pé àbí ọtí tó mu yẹn ó jẹ́ kó rò pé bí ọkọ̀ BRT lòún bá fà á. Ó mà ṣe o, ọmọ Yorùbá, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Jẹ́ ká gbágbára lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán sọ oríṣiríṣi, ṣùgbọ́n Ọlọ́run ló yọ K1 o. Ká ní pé ọkọ̀ òfurufú yẹn, ká ní pé kò bẹ̀rẹ̀, gbogbo ẹni tó bá ti wo fídíò yẹn, akọ̀sáàrí K1 tó ká sáré bẹ̀rẹ̀ pé ikú rèé. Ọlọ́run yọ, Ọlọ́run yọ, ká ṣáà máa dúpẹ́ ẹ pé wá kò bá ti lakú lọ báyìí. While K1 himself has yet to respond. Well, meanwhile, K1 ti jáde o. Fún àǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ tí gbọ́, K1 ti jáde, ó ti wá rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ o, ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ rèé o, èmi gan mo jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán ti bẹ̀rẹ̀ sí ní bá ọmọ K1 wí pé ṣebí bàbá ẹ̀ dẹ̀ jáde náà, tó yẹ pé bàbá ẹ̀ ò jẹ̀bi, kò ní jáde wá bẹ̀bẹ̀ náà. But your papa apologize. Can someone apologize for what he did not do? Ṣe ń gbọ́? Nǹkan tí èèyàn kan sọ nìyẹn. Now, Ọlárẹ̀wájú Shakiru ṣe pé baba Ganusi, ọmọ Ganusi, a lawyer for that matter, which university you finish from? I doubt if you can defend chicken in court. Ah ah, kí ló dé dé? Ebú ìpọ̀, ebú ìpọ̀, ebú ìpọ̀. Hey, like father like daughter, ó mà ṣe o. K1 The Ultimate, ah, ó dáa kí gbogbo wa náà kí a mọ nǹkan tá à ń ṣe. Ẹni ká gbàgbára, wọ́n ní ká gbé agbára lẹ̀. Àwọn kan tiẹ̀ jáde tán ní pé ah, kí ló dé dé? Ṣé nítorí rẹ̀ ti mọ president sìn, ṣé ìyẹn wá jẹ́ pé ó wá ní pé kó o má máa misbehave? Pé in fact, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn mọ iyì pé ó mọ olórí orílẹ̀-èdè, ó mọ èèyàn kan ní top places kan, pé tó bá jẹ́ pé ó mọ èèyàn níbẹ̀ yẹn, pé nǹkan tó mìíní ni pé Nàìjíríà nìkan láti máa misuse opportunity, pé a mọ èèyàn kan tó wà nípò agbára. Tó bá mọ èèyàn kan tó wà nípò agbára, ó túmọ̀ sí pé ìwọ gan ó yẹ kó jẹ́ mentor fún àwọn èèyàn kọ́ máa wù ẹ́ láwòkọ́ṣe pé ah, bọ̀bọ́ yẹn ó mọ president o, àwọn presidency ìwà gidi ló máa ń wù, kó bọ̀bọ́ yẹn mọ ìwà gidi, ó ní ìwà gidi lọ́wọ́ nìyẹn. Nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn, pé kò ṣe pé torí pé o mọ president ìlú kan, wàá sọ pé ókè o, ó wá fẹ́ máa pààyàn sí president lọ́rùn. Kò ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ní kí ó máa ṣẹlẹ̀ o. Ẹni torí pé o mọ president sísìn, wàá dẹ̀ lọ sí bus stop, wàá kọ́ ló máa gbá gbogbo àwọn tó dúró sí bus stop létí ẹ, nítorí pé K1 pariwo jáde síta, ó ní, "Ah, do you know who I am? Ṣó mọ age mi ni? Ṣó mọ age mi ni?" Nítorí tí mo president ẹ, nǹkan ìwà gàlégàlé bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ti pariwo síta pé kò yẹ kó máa ṣẹlẹ̀. Àfi k'Elédùmarè ràn wá lọ́wọ́. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ nínú eléyìí. Ẹ bí wọ́n fẹ́ ẹ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yìn èèyàn wa, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà ò ẹni tó bá lámábọ̀ láàrin dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.